In charge of people that will serve cocktails at inauguration night. So you know me that I was like in majority of all those groups. So people, they send me stuff, they send me stuff. See that Abimbola, I won't give you the full name. She was a wonderful person, right? But she didn't know then, or I didn't know then that I was alone in criticizing bad behavior, bad this, bad that. I always want to go to the end of the world to stand with my principle, stand on my own principle, stand on my own integrity. Yeah. Now me, now only me. It was only me. Abimbola. Those of you who know, who remember, you're going to be remembering her right now. Some of you were following us that time. Almost she blocked me everywhere. But they were just trying to use her. She's not the target. I was the target. But she didn't know. They had nothing to offer her. But they told her that they were going to give her appointment so that she will make back all the money she spent. I kind of, I won't say I motivated this woman to leave America to come and run for office in Nigeria. And she did. So she blocked me everywhere. And it pained me, oh, because I really, really liked her. I was wrong. The reason why I'm telling you this story is that there are so many people that we are condemning this bad behavior together right now. We are calling these criminals criminals right now. They are agreeing that Maiyegun, you are right. Maiyegun, you are right. Now, lie you. Some of them are looking for a chance. Once they have their own chance, they go cut off this lousy Maiyegun. This one we just they talk, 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 talk. They don't hate corruption. They don't hate these corrupt people. Some of them are just looking for a chance to get closer. Let them have their own share. Wetin sweet me pass, eh? Auntie Bimbola, I don't know if you are watching. Oh, you know wetin sweet me pass, eh? That was the only appointment they gave her to serve cocktail. She waited and waited and waited. They will give her appointments, give her appointment until when they started trying to sexually harass her. I don't know how far they went with her, but they started sexually harassing her. And she's a very principled woman. Like, when I tell you that I actually liked her, like, she's a very principled woman, married and hardworking woman. I say when she started seeing some ragtag, dirty looking things, asking her that she should come and open her pants or something like that's when she felt like, nah, I'm just going to go back to the US. But she cut her relationship because of these guys. She ended it because of this. So that's why, I mean, that is why if I say something, I'm saying them from experience. So you get, I may be a young, young man, which I am a young man, but wetin this my eyes don't see, wetin I don't experience. Some 60 years old, 70 years old woman, man, they never experience them. On top of this Nigeria matter, I am very much deeper than you can imagine. You know? So yeah, a lot of them are pushing that Seyi should succeed Sanwo-Iku. Others are saying, no, Tinubu is not from Lagos. If Seyi want to be governor, he should go to Iragbiji in Osun State to go and be governor of Osun State. How? Why? In Papa built Lagos, they told us. All of this so happening within the APC, Egbekegbe in Lagos. Others are saying, if Asiwaju says that is what's going to happen. So right now, Seyi is testing the water to see if it's deep enough or not. You know? So he's getting the endorsements here and there to see people who are like, you know. So don't be surprised if somebody said, God forbid. I hope you are not saying God forbid that Seyi as a Lagos governor when in Papa be president. There is not going to be election now. Eh? It is just one command. Everybody waiting inside the APC, Egbekegbe for Lagos. They may do shakara, like, yeah, that's the only thing they will do.
So last, last, they will all line up behind him. Never say never. Yeah, don't ever say never. Okay. So it will just kind of make the whole mockery of what you know, just make the whole mockery of a thing become more obvious. And to those of us who are keeping record, it's also very good for our record keeping. Especially when people say, it will never happen. That kind of cracks me up, by the way, when people say, it will never happen. Like, okay. When it happened, right? Maybe you are going to, eh? So right now, from what we have heard, it is that a lot of people are opposed to the idea, while some others are very much interested in the idea. So whatever plays out, I shall be there. Inshallah, I shall be there. Okay? To throw my darts. Just like that. He's a young man, so, you know, he's younger than me. So by 2027, he will be like 40 himself or 41. So, and whatever money cannot do in this economy of a Tinubunomic, more money will do it. People are hungry. A lot of people that you think are okay, they are not okay. And with the way things are going, it is always, you know, for the highest bidder, believe me. So, yeah, I am going to, you know, round it up on that. And I actually want to take calls too this evening. There is something Abaribe said about the Southeast security and all that, Mazi Nnamdi Kanu's freedom, and a few other things like that. But time won't let me share that tonight. We can possibly talk about that later. Okay. So thank you for being part of this evening. So we are going to go on a short break. Okay. Then we're going to take calls. Now, if you have anything to add to what I have said so far or shared so far, it will be your shot or your time or your chance when I come back. So the sponsor for our phone-in segment on Maiyegun's Diary Politico is the Ya Rasulullah's digital business trainee or opportunities, I mean, opportunity for you. And if you are pretty much looking for, you know, an alternative extra source of income legitimately, you might need to scan this QR code on your screen. Please do scan it, okay? Scan it, and then it's going to take you straight to a website that will explain everything you need to know about this opportunity to you. I have been promoting this for a while, and I've been told that a lot of us have been reacting or responding to it. So thank you. So I am going to be back in a minute or two. But remember, if you have to go, just make sure that you like the broadcast, okay? And yes, I'll be back.
Let's hope the line remain open, okay? Okay, I don't want to say that, but I think the person will know that it's you. Eh? Ẹ̀gbọ́n ní Michigan. Somebody send me a message now. I know they will know that it's you that sent me the message. Oh, sure you get, but I will say it. There are Ronukus, all these Olori Bruku Edas who are supporting Tinubu from America. So there is particular one. I think he watches me every day. Ẹ̀gbọ́n lecturer in Michigan. I get your message. Olórí burúkú ni yín, ẹ̀gbọ́n. Eh? See, I can't get a BP because of Tinubu. Tinubu is a common criminal. Ṣé ń gbọ́? But I'm just like helping those, especially young, young children that will be told lies about how Tinubu is a, I mean, was a leader. Ṣé ń gbọ́? So the people that should watch now, people like you should watch your health, because somehow, somehow, you can't miss Mayegun. You are always going to watch Mayegun. Abi? So instead of you dying slowly in anger, okay, thinking that I've got any issue with Tinubu, I don't, no. The reason is because Tinubu is the president of that contraption. His actions and inactions, right, affects me. It affects you too. Ẹ̀gbọ́n lecturer ní Michigan. But olórí burúkú yín, ẹ̀yin olórí burúkú ẹ̀dá bíi tiyín báyìí, right, is the reason why we are where we are. You get? But you should save yourself. You are supposed to save yourself from watching Mayegun. That's what you should do. If you are one of those Abrodian bat idiots, Abrodian bastards, you should not be watching Mayegun and then be sending messages to people about Mayegun and then your Tinubu, your call. Okay? Because people like us are the reasons why Tinubu no dey watch social media anymore. I know they watch social media anymore. They abuse the hell out of me. That druggie.
I don't read social media anymore. They abuse hell out of me. If I read it, I get high blood pressure. I get angry. I don't read it. So if I want to hear anything, my children or any of my workers will tell me, ah, this one say this one. You know, if I'm tired, I say, please, forget it.
Àwa la máa pa Tinubu. That's why he won't watch social media anymore. You this olórí burúkú ẹ̀dá. Now na dey you dey Michigan. Maybe your family dey Michigan as well. You are a lecturer that can possibly live properly. You are American, abi? But you are not going back to the shit hole. Okay? So that they are destroying the lives of the young people in that contraption is none of your business. They are all criminals. Even Peter Obi is a criminal and all of the olórí burúkú nìyí. It's not Peter Obi that is making decisions destroying Nigeria right now. So let's hold the one that is doing it. Stop watching Mayegun. Kẹ́ má lọ hypertension, kẹ́ má lọ kú dànù síbi tẹ́ wà yẹn. Because every evening, every day is to make all of una see what you are supporting and the destruction you are bringing upon the lives of young, young people. You can't go back to Nigeria. You are a lecturer in Michigan. No tutu. Very soon you will retire. Egungun ẹsẹ̀ yín á kán dànù. Olórí burúkú yín dẹ̀rẹ̀ ẹ̀ lè padà lọ́lé. You can't go back home. But you are here on Maiyegun's Diary Politico. You are tuning in every day, abi? Watching Mayegun. He said, Tinubu, the rain syndrome. Aṣiwèrè ẹ̀dá. Go back to your shit hole and go and live where with your Tinubu. They call you. Anyway, I have a caller. Hello there.
Hello, Michael. How you doing?
Hello, sir. I'm very well. How are you?
Yeah, I'm calling from Texas, but I would like to talk to you more on a private note. I don't want to talk over here online.
That is going to be an extra.
I don't know how I can.
So maybe we can do that after the program. I am not going to be able to promise that though, right? I barely speak to people after me, off here, but yeah, I'll kind of I'll mind the number, okay?
Yeah, but
And maybe immediately after the program, we can do that, right?
it can, Yeah, but it can be another time during the week. If you send me a message and say to call you, I can call you during the week.
Yeah, sure.
I just want to have some time. I sent you a message on this platform for you to say.
Yeah, no, that's the problem.
But
Like, I'm trying to kind of be honest here, you get, right? The only time I check this phone is mostly when I am in the studio, right?
Mhm.
It's not something I take with me. That's why I'm like, if we have to have a chat like this, it's got to be like either immediately after the program or on the program. But yeah, I'll pay attention to the number now, okay? And possibly reach out.
Thank you. Thank you. Thank you.
Yes, sir. You have a good one, okay? Yep. The line is still pretty much opened, okay? Ẹ̀gbọ́n Michigan, if I want to know more about you, right, I will ask the person you always message, Mr. Michigan, lecturer in Michigan. You know yourself, at least you are watching me. That is why you are messaging somebody closer to me. You think you are funny. Very soon, ayé yín máa tó ta níbi tẹ́wà yẹn, òtútù máa kún ẹ lẹ́sẹ̀ dànù. Last, last, eh? They call you Baba America, Baba Michigan. Your, what do you call it? Your family members back home, when they want to describe people like you, and olórí burúkú yìí. Some of people like yourself are in London too. They've been in London, they've been in the UK for 40 years, 45 years. Some of them left Nigeria when they were in their 20s. Nigeria don deteriorate so much. They are retired right now. They can't go. You can't go because most of you also have some medical problems that, if you go to Nigeria, kú sílé ni. So somebody like us are outing the criminals that will not make it easier for you to return to Nigeria. Because if you return to Nigeria, despite all your money, it's just a matter of time. Òkú lẹlẹ́ja ń tà náà ni. Ẹ̀yin olófò ẹ̀dá yìí, olórí burúkú yìí. Last, last, eh? Yóò máa padà. When your family members want to describe you, they say, "Ah, you know that Baba Michigan. Hey, okay, you mean that your brother that lives in America?" I say, "Ah, okay, yeah." But that's how they'll be describing you. And I no go go back to the shit hole. And the people that want to go back there, where your criminal druggie and all those criminals are destroying the place, right? Making it more, I mean, like unlivable for people that people are jackpotting, like they are running away from the place. But you dey Michigan, you dey get stroke for prick, eh? Walking naked because Mayegun is talking about the criminals who get the deranged syndrome here. Eh? Anyway, let me take this. Hello there.
Hello, Mayegun.
Ah, Alhaji Wahab.
Ọmọ kálẹ̀ o.
Ẹ káalẹ́ sir, how are you?
Ọmọ wa gbáyé o, à ń enjoy program ẹ gan-an. Àwọn tó ń gbọ́ gan tó expect gan pọ̀ lóríṣiríṣi.
Wọ́n pọ̀, àníkànnì wọ́n wà Michigan sí tó message ẹni tó súnmọ́ mi.
Ẹ wà ó yé mi, gbogbo nǹkan tó ń sọ fún náà ní gbọ́, wọ́n pọ̀ gan.
Mo fẹ́ kóun náà máa gbọ́ mo ṣe ń sọ sí directly yẹn. Ọ̀lẹ ni wọn àwọn olóòórùn àgbàlagbà.
Ó tẹ̀ dábẹ́ àwọn tó wà London náà tó wà káàkiri, àwọn tó wà ní Lagos Island náà ń gbọ́.
Wọ́n pọ̀ everywhere. They can't return to Nigeria because some of it, number one, they can't have access to better health care. Despite all their money, they have to be here. Inú òtútù yìí náà ni o. The wèrè said that kémi má lọ ní BP torí ti Tinubu.
Bẹ́ẹ̀ ni.
Ta ló máa kọ́kọ́ ní?
Ah. Chief Tinubu gan wá pa àdúrà mi, Ọlọ́run jẹ́ kó lo 20 years ni, but 20 years ẹ bó ṣe máa lò ló kò yé mi.
Ibo ló ti fẹ́ lò ó?
Èmi ò gbàdúrà kó tiẹ̀ kú, mo gbàdúrà kí Tinubu kó lo another 20 years because Nàìjíríà máa divide lójú ẹ̀, ọ̀dẹ̀ máa gba Yorùbá nation yẹn.
Ẹ ibo ló ti fẹ́ lò ó? Àṣẹ bẹ́ẹ̀.
But nǹkan torí program ẹ, I'm very interesting.
Yes, sir.
Mo máa ń gbádùn ẹ̀ lójoojúmọ́ bí òyìnbó ṣe ń gbádùn sìgá.
God bless you, sir.
But nǹkan tí kò fẹ́ sọ lórí ọ̀rọ̀ Èkó yìí,
Yes, sir.
kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ pé bóyá Muslim ni ẹ́ àbí Christian ni ẹ́. Ẹni tó bá jẹ́ Mùsùlùmí kó máa gbọ́ nǹkan tí ń sọ yìí. Ọ̀n lè bàálù ẹ̀ jẹ́ kó lọ sọ́pọ̀ òun kó lọ Saudi Arabia.
Possible.
Ipe ò ní visa, ọ̀n ní jẹ́ ó wọlé.
Láyé.
Because ibẹ̀ yẹn ò ń ṣèlú ẹ̀, kò ń ṣe bìláàdì ẹ̀, bìláàdì ẹ̀ nílùú ẹ̀. Ìlú tèmi, ibi tèmi ti wá ní Lagos State, ibẹ̀ ni ìyá mi ti wá, ibẹ̀ ni bàbá mi ti wá. Èyí tẹ̀ ń tẹ́tí gbọ́ Lagos Island, wàhábì ló ń sọ̀rọ̀ o. But kò ń ṣe pé bóyá ọmọ Tinubu ó ti sọ̀rọ̀ tán, Ọlọ́run jẹ́ ò sọ̀rọ̀ tán, Máyégún.
Àṣẹ bàbá.
Wọ́n ń test water ni. Torí gbogbo ètò ń sọ yìí, wọ́n ní owó, wọ́n ní agbára, But àwọn kọ́ ló lẹ̀mí anybody. Tinubu kọ́ ló lẹ̀ ní ẹ̀mí ọmọ ẹ̀. Àwọn tó ń gbàdúrà lójoojúmọ́ wípé kọ́lọ́run dójú tì wọ́n. Ẹ má dákẹ́ àdúrà. Irú èmi yìí náà ní dákẹ́ àdúrà. Ẹ̀gbọ́n Tinubu, bàbá, àwọn tó ń gbọ́ kọ́ lọ jíṣẹ́ fún yín, kẹ́ jókòó sáàrin ilé yín, Ọlọ́run máa dójú tì yín.
Àṣẹ.
Kẹ́ má jáde rárá. But èmi wá ń sọ kinní kan, ó lè jẹ́ àwọn ọmọ ẹ̀yìn gan lọ́lọ́run máa fi ṣètùtù fóun náà, because òun gan ti fèèyàn ṣètùtù. Accident lè happen, ó lè jẹ́ one accident kan péré lọ́mọ yẹn ò sí ní gbérí mọ́. Èmi ò gbàdúrà kan tó dá fún Ṣèyí o, but bàbá ẹ̀ ti ṣe nǹkan burúkú jù. Ilé ayé yìí ó ti so simple jù.
You get?
Ọlọ́run ọba láàánú làwa náà máa kéèké láàárọ̀ láàárọ̀. Tó bá yẹ kẹ́yìn anybody máa sọ̀rọ̀ Yorùbá nation mọ́, kọ́ máa sọ̀rọ̀ Lagos mọ́. Èmi ti dúró yìí máa sọ. Mo kọ́ni kan fún ọjọ́ tó wá bíbá yìí, mo mọ̀ ẹ́ kọ́ jíṣẹ́ fún wọn. Ẹ má fowó já wa láàyà àti rówó rí àti à ń jẹun lé wa, but bàbá yìí kọ́ ló ní Èkó. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn.
God bless you.
Tó bá sọ pé èèyàn ló òun ló build Èkó, mo ní pẹ́ máyégún jọ tó lọ fún 3 minutes. Torí tó bá náà òun ló build Èkó, àwọn tó bá jọ́mọ Èkó, tó bá sọ pé òun ló build Èkó, kọ́lọ́run dójú ti ìyá yín nù sàárè, kọ́lọ́run dójú ti bàbá yín nù sàárè.
Allahumma àmín.
Ní 1970, táwa ti 70 something, táwa ti bẹ̀rẹ̀ primary school, wọ́n ń pè bìkan ní Ajẹ́lẹ̀, wọ́n ń pè bìkan campus tó ń ṣòkú stẹ́kù. Ìṣẹ́jú mi lọ́ ṣe wú àwọn òkú yẹn. Àwọn Bọ́lájí Johnson lọ start ẹ̀, Múrítàlá ló parí ẹ̀. Múrítàlá wá parí ẹ̀. Mi máa ń sọ fáwọn ẹ̀kan pé ká ní Tinubu ló wà ń bẹ̀, ó máa claim gbogbo bẹ̀ yẹn fún ara ẹ̀ ni, because eré àbẹ̀rẹ̀ lòun náà ti wá. Ṣé nǹkan tí ń sọ ẹ yẹ? But at the same time, ìyẹn ni pé Tinubu kọ́ ló build Èkó. Àwọn tó build Èkó ni Mobọ́lájí Johnson, Bàbá Lateef Jákàndé. Ẹ lè fẹ́ fọwọ́ pa gbogbo nǹkan tó ṣe rẹ́. Àní ìwọ tó bá jọ́mọ Èkó, tó bá sọ pé Tinubu ló build Èkó, tó ń fọwọ́ pa àwọn méjì yẹn rẹ́, Ọlọ́run máa dójú ti ìyá àti bàbá ẹ̀ ló sàárè. Wàá bì kalẹ̀ jáde ló sọ bẹ́ẹ̀.
Kò ní bàjẹ́.
Kò sí nǹkan kan tẹ́lẹ̀ ṣe fẹ́ anybody.
Alhaji.
Tẹ bá tẹ tọ́tọ́run bá sọ pé mi máa bọ́, ọwọ́ yín ló wà. Ẹ má máa jáyàn láyé, ẹ má fowó já wa láyà. Wá gbọ́ ti rówó rí, but ẹ wá ní nǹkan kan, pépà lásán lẹ ní. Ẹ̀gbọ́n Tinubu, pépà lásán lẹ ní. Àwa àtìyàwó yín, ẹ ní 1 billion, ẹ ní 20 billion, ẹ wá lọ yá 2 2 billion, ẹ wá lọ wá yá 2 2 billion káàkiri, ẹ wá ń gbégbá bábíàlà lọ sí Brazil ipe à kan yá yín lówó. Ṣé president Argentina tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ọ̀hún rí bó ṣe ṣe ni, bó ṣe túlù wọn ṣe ni? Ẹ̀yin dẹ̀ fowó ra private jet, ẹ̀ fowó ṣe kínní. Bàbá Tinubu, wọn máa da wáìnì sí yín lójú gbẹ̀yìn ibi tẹ́ bá lọ mí, wọn máa da kọ́ sí lára ní. Àwọn òyìnbó tẹ̀ ń lọ bá, àwọn arábà tẹ̀ ń lọ bá, wọn gbọ́ ìsìn yìí jù báyìí lọ. Ilé ayé social media la wà. Nàìjíríà ní good reputation everywhere. 419 lọ́mọ̀ wá sí. Ẹ̀yin náà tún wá gbágbájá 419 yẹn wọ̀. Wálé ẹdùn kan, kinní kan, kinní kan, ẹ̀ ẹ̀ kí ló ti ń pè ẹ̀, governor Central Bank, ọmọ àdúgbò campus yẹn ni. Ó mọ nǹkan tí ń sọ. Ẹni tó bá gbọ́ kọ́ lọ sọ fún. Tó bá yẹ pé ayé ìsìn lọ wú kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, Kàdóso ó mọ ibi tí ń wí yìí dáadáa. Àwọn náà, òun kan ṣeré kékeré mbẹ̀, ó máa gba gbogbo ẹ̀ ní.
Máa sọ di tiẹ̀.
Gbogbo nǹkan tó wà lẹ́kọ̀ọ́ lọ́ ti fún Chinese tán, lọ́ ti tà fún Chinese tán, ní Lebanese ti gbà tán. Kí wá ní Ṣèyí wá fẹ́ ṣe? Ó ní bàbá òun ló build Èkó. Ṣé òun ṣó kínní kan lánàá gbà tí bọ̀bọ́ yẹn tó ń wó apọ́gbọ̀n gbogbo ibi tèmi mọ̀ nìyẹn. Bí gbogbo bẹ̀rẹ̀ mọ́tò ń gbabẹ̀ yẹn freely ní tẹ́lẹ̀, ó yẹ kó wo, but Èkó ti dàrú. Gómìnà Sanwó-Olú, ibi tí iwájú ilé àwọn ìyàwó ẹ̀ wà, ìdodo ìjọba wà ń bẹ̀, lẹ́ńkùlé wọn ní Mercy by Karena, ilé ìgbẹ́ ìjọba wà ń bẹ̀. Àwọn ọ̀kan lọ́kọ́ gbogbo bẹ̀ yẹn. Kí ni ìwọ Sanwó-Olú wá ṣe ń sìn? Ẹ ti wó gbogbo ẹ̀. Ibi tí wọ́n gan ti wá lámùtọ́, ilé ìgbẹ́ ìjọba wà ń bẹ̀. Èkó wo lẹ wá build for the last 20 years? Nǹkan tẹ́ ẹ̀ ṣe for 20 years, bàbá Jákàndé ṣe 4 years, ó dẹ̀ tún ṣe more better. Ẹ wá ń sọ pé ìyìnlẹ̀ build Èkó. Ọlọ́run ọba àwa jẹ́ nínú ọlá àwọn méjì tèmi ń dárúkọ yẹn. Ìyẹn ló ṣe ń tà mí lára. Wà láìtàláì súnmọ́bìlà ìsìláwà bàbá.